Ikú Bámiṣẹ́, iṣẹ́ gidi wà lọ́wọ́ ìjọba Sanwó-Olú o. Béèyàn bá sọ pé irú ohun tó ṣẹlẹ̀ nínú ọkọ̀ BRT lẹ́kọ̀ọ́ lè ṣẹlẹ̀ bá a ti ń gbọ́ yìí, kò sẹ́ni tó lè gbárù ẹ̀ gbọ́ rárá pé bí BRT ti tóbi tó yìí, tó jọ́kọ̀ ìjọba, inú ẹ̀ níwà ọ̀daràn ó ti pọ̀ sí jù lọ. Nǹkan kàyééfì gbáà ló jẹ́. Báwo làwọn tí wọ́n ń gbààyàn síṣẹ́ BRT yìí ṣe tó tí wọ́n fi ń gbarú ọ̀daràn ọkùnrin tí wọ́n ń pè ní Andrew Omokoroni yìí síṣẹ́? Ètò wo ló yẹ kí wọ́n ṣe tí wọn ò ṣe? Báwo ló kúkú ṣe rọrùn tó bẹ́ẹ̀ láti hùwà ọ̀daràn nínú ọkọ̀ BRT tí ó sì sẹ́ni tí ó mú wọn sí i? Ó ti hàn báyìí pé kì í ṣe Bámiṣẹ́ lẹni àkọ́kọ́ tí dírẹ́bà yóò ṣerú eléyìí fún. Ọlọ́run nìkan ló mọyì àwọn obìnrin olóbìnrin tó ti fipá mú àtàwọn ẹni ẹlẹ́ni tó ti pa láìsẹ́ni tó mọ̀ pé inú BRT ni wọ́n ti ń ṣiṣẹ́ burúkú yìí. Èèyàn ò lè sọ páwọn tí wọ́n ṣètò BRT ò ṣe dáadáa. Ṣebí mọ́tò láti fi kérò ni. Ilẹ̀ yìí nìkan sì kọ́ ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ṣòro táwa ní lọ́dọ̀ tiwa ń bí ni pé ohun yòówù tá a bá fẹ́ẹ́ ṣe, ààbọ̀ là á ṣe é. Nígbẹ̀yìn, ohun tó yẹ kó máǹfààní wá fáráàlú ó padà di nǹkan àdánù fún wọn. Kárí ayé ni wọ́n ti ń lọ́kọ̀ èrò. Ó sì ti pẹ́ tírú ọkọ̀ akérò báyìí nílùú òyìnbó ti ní kámẹ́rà nínú. Kì í ṣe kámẹ́rà nìkan tí ó ya fọ́tò dànù lásán, èyí tí ó tún ní fídíò ohun gbogbo tó bá ń lọ nínú mọ́tò akérò náà ni. Bẹ́ẹ̀ ni kò sí bí dírẹ́bà kan ti lè jọ́daràn tó, kò sóhun tó lè fi rí kámẹ́rà náà ṣe. Àwọn èèyàn yìí ṣe é débìí pé níbi yòówù tí mọ́tò wọn bá wà lẹ́ẹ̀kan, tí wọ́n bá fẹ́ẹ́ mọbẹ̀, àwòrán wà tí wọ́n ó lò láti fi rí i. Àwọn nǹkan wọ̀nyí ti wà láwọn orílẹ̀-èdè àgbáyé tipẹ́, títí débìí páwọn orílẹ̀-èdè míì láfíríkà yìí ti nírú àwọn ọkọ̀ yìí dáadáa. Àlàyé tí gómìnà ìpínlẹ̀ Èkó ń ṣe pọ́kọ̀ náà ò ní kámẹ́rà nítorí pé bí ni wọ́n ti ṣe kì í ṣàlàyé tó dáa rárá. Ó kàn ń fi wá hàn bí ará oko tàbómùgọ̀ ni. Àwọn tí wọ́n ń ṣe mọ́tò ń bí, èèló wàá ni wọ́n fi fi kámẹ́rà sínú ẹ̀ tó fi di wàhálà? Tí wọn ò bá mọ̀nà láti gbà ṣerú ẹ̀, kí ló dé tí wọn ò kọ́ ọ? Tàbí kí wọ́n gbà wọ́n tí wọ́n bá mọ̀ nípa ẹ̀ láti ṣe é? Ṣé nítorí pélé yìí ni wọ́n ti tó mọ́tò náà ni wọ́n ó ṣe máa fẹ̀mí àwọn èèyàn wéwu tó tó báyìí? Tó ní BRT ó sọ̀rọ̀ ẹ̀ dèṣù sílùú, tí ó sì máa pàwọn èèyàn, tí ó máa ṣerú ohun burúkú báyìí kiri. Fóònù lásán ni Bámiṣẹ́ lò tó fi táṣìírí ọ̀daràn yìí. Ká má tí ì wàá sọ tìjọba tówó wà lọ́wọ́ wọn láti ṣe nǹkan oríṣiríṣiì. Bọ́rọ̀ bá ti ṣẹlẹ̀ báyìí, àwọn tí wọ́n ní iléeṣẹ́ àtàwọn ìjọba, ọ̀nà tí wọ́n ó máa wá ní láti fi dẹ́ni tóun aburú bá ṣẹlẹ̀ sí lẹ́bi. Wọ́n lè lóun ló rìn lóru, ṣùgbọ́n eléyìí ò rí bẹ́ẹ̀ o. Olúwa fojú aṣebi hàn, bẹ́ẹ̀ ló sì fètò tí ò dáa tá à ń gbé kalẹ̀ fúnra wa ńlẹ̀ wa ń bí yìí hàn fún gbogbo ayé rí. Bá a bá ní tìjú kankan rárá, irú ọ̀rọ̀ yìí kọ́ ló yẹ ká tiẹ̀ jẹ́ ó dariwo. Eléyìí ti wáyé, ó ti wáyé o. Àwọn oní BRT ìjọba Èkó ni wọ́n ṣekú pa Bámiṣẹ́ nítorí mọ́tò wọn ni, dẹ́rẹ́bà wọn ni, iléeṣẹ́ wọn ni. Ohun mẹ́ta níjọba yìí ó ṣe. Àkọ́kọ́ ni láti sẹ̀san gidi fún ìyá àti bàbá Bámiṣẹ́ pẹ̀lẹ́bí wọn. Bọ́rọ̀ bá ṣẹlẹ̀ báyìí, kì í ṣòwò àkàrà àtẹ̀kọ́ ni wọ́n ń fáwọn mọ̀lẹ́bí tí wọ́n bá dá lóró bẹ́ẹ̀. Owó gidi tí ó tán ṣòro wọn ni. Ohun àkọ́kọ́ tíjọba yìí ó ṣe ni láti tàwọn ẹbí Bámiṣẹ́ lára. Ohun kejì ni láti rí i pé wọn ò fọwọ́ yọ̀bọ́kẹ́ mọ́rọ̀ awakọ̀ yìí rárá. Ó gbọ́dọ̀ jìyà gidi tí gbogbo aráàlú ó fojú rí. Ẹjọ́ rẹ̀ ò gbọ́dọ̀ pẹ́ ní kóòtù, kí wọ́n dá sẹ̀ríà fún un kíá, kínú òkú ọ̀run àtàwọn aráàlú lè dùn sídàájọ́ òdodo. Lọ́nà kẹta, ìjọba Èkó gbọ́dọ̀ rí i pé irú eléyìí ò ṣẹlẹ̀ mọ́. Ọ̀nà tí wọ́n ó sì fi ṣe bẹ́ẹ̀ ni láti ṣètò ààbò ńlá sínú àwọn ọkọ̀ wọ̀nyí, kí wọ́n sì mọrú dírẹ́bà tí wọ́n fẹ́ẹ́ gbà síṣẹ́. Wọ́n gbọ́dọ̀ ní kámẹ́rà nínú mọ́tò. Wọ́n gbọ́dọ̀ lẹ́rọ tí ó máa ṣàfihàn ìrìnsí àwọn mọ́tò kọ̀ọ̀kan lásìkò yòówù táwọn ọ̀gá wọn bá fẹ́ẹ́ mọbi tí wọ́n wà. Ohun tó ṣẹlẹ̀ yìí ò dáa, ṣùgbọ́n ẹ̀kọ́ ló yẹ kó jẹ́ fúnjọba Èkó láti tún nǹkan ṣe ni. A ní rírú eléyìí mọ́ láṣẹ Èdùmàrè o. Olúwo tùyá àti bàbá pẹ̀lú àwọn ẹbí Bámiṣẹ́ nínú. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.